Ǹjẹ́ kò ń ṣe wàhálà ló dé bá ọmọ bàbá Tinubu yìí? Ṣe rí ilé ayé yìí, kéèyàn ṣáà máa ṣe dáadáa. Wàhálà ó ti dé bá ọmọ bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, ṣe rí ilé ayé yìí, gbogbo nǹkan tẹ́dà bá ń ṣe ilé ayé yìí, kó máa fìbẹ̀rù Ọlọ́run sí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa ń sọ fún yín wípé àwọn wèrè tẹ kó mọ́ra, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìṣubú yín ló ń wá, ìṣubú yín ló ń wà. Àwa ọmọ Yorùbá tá à ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, àwa ò wá ìṣubú yín. Kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìṣubú yín ló ń wá. Mo máa fún yín ní confirmation kan nísinsìnyí. Ó ní fídíò kan tí mo mú wá tó jẹ́ wípé wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀ sí ọmọ Tinubu lọ́rùn, wọ́n dẹ̀ fẹ́ fi dá wàhálà lẹ̀ sí Bọ́lá Ahmed Tinubu fún ara wọn lọ́rùn. Torí ilé ayé yìí, tí ayé bá fẹ́ bà tèèyàn jẹ́, wọ́n á kọ́kọ́ kẹ́yìn èèyàn sí gbogbo àwọn tó nífẹ̀ẹ́. Nísìnyí, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín nílẹ̀ Yorùbá, wọ́n ti kẹ̀yìn sí yín báyìí. Àwọn tó tún wá kú pẹ̀lú yín, àwọn tó kú pẹ̀lú yín, wọ́n tún ti ń fẹ́ máa kẹ̀yìn yín sí wọn báyìí báyìí. Gbogbo wa la mẹ́ni tó jẹ́ ọ̀gbẹ́ni Abu Ebel, Ebel Ẹgbẹ̀rin 001. Gbogbo wa la mọ̀ Abu Ebel. Kò dìgbà tí wọ́n bá sọ pé ọmọ Tinubu ni tòjú kọ́, ọmọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni Abu Ebel. Ìdí táwa ṣe ń sọ fún gbogbo ẹ̀yin bọ́ọ̀dà wa, Abu Ebel ní o, Target ní o, MC Olúọmọ ní o, Tọ́lá ní o, Faceless ní o, everybody tó jọmọ Yorùbá. Ìdí táwa ṣe ń sọ fẹ̀yìn àgbà wo tẹjẹ́ street king wípé ẹ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ street king, gbogbo ẹ̀yin tẹ́ jọmọ gbòòrò tó confam bí àwọn Túndé Alalẹ́, William Sefizi, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àgbà wo ni yín? Kò burú jù tẹ́ bá sowọ́pọ̀ pẹ̀lú àwa ọmọ Yorùbá kájọ realize Yorùbá nation. Ara àwọn ìdí nǹkan táwa ti rí tipẹ́tipẹ́ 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 tipẹ́tipẹ́, òun làbú ebẹ̀ ṣe rí. Nǹkan táwa tí ká ṣe wò pé ìlú yóò lè work, this country cannot work. Èèyàn tó ti ralẹ̀, èèyàn tó ti ralẹ̀ ní àti bí abi 9 years ago. Hey! Bàbá mi Láyọ̀mí Kóìkì, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá mi Láyọ̀mí Kóìkì to the world, bàbá, bàbá àgbàlagbà, ṣé kó wálẹ̀? Bàbá mi Láyọ̀mí Kóìkì, ṣé kó wálẹ̀ bàbá? Ah, Ọlọ́run, fire for fire ni o, confam. Bàbá mi Láyọ̀mí Kóìkì, ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ yìí. Bí Àbú Ebẹ̀, bí Àbú Ebẹ̀, òkè ọ̀hún ni kó wálẹ̀. Bí Àbú Ebẹ̀ ṣe súnmọ́ Tinubu tó, kí wọ́n tún máa forúkọ Tinubu, kí wọ́n tún máa fi gbalẹ̀ tí Àbú Ebẹ̀ ti rà láti bí abi 9 years ago, according to Àbú Ebẹ̀. Àwọn mọ̀fà Àbú Ebẹ̀ ó ṣe olóòórùn. Yes, Àbú Ebẹ̀ máa ń settle anything. Àgbáwo ni, no be say wọ́n ní wọ́n ní ajé TV ní motorcycle. Bẹ́ẹ̀ ni bàbá mi Koiki Media, ọ̀kadà tí mo ní wọ́n jí tí mo fẹ́ rà mí ká ìtìlẹ̀ náà tọ́nà kú, ṣùgbọ́n ìyàwó akọ́ ti fún mi ní 141,000, kẹ́nìkan náà ti fún mi ní 100,000, so mo ti rí about 250,000. Mo lè ṣe wá bí àbí 1 million plus, kí Ọlọ́run ṣe ìyanu. Now, bàbá mi náà ní Kóìkì, ẹ wo bí Àbú Ebẹ̀ bó ṣe súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu tó, bí Àbú Ebẹ̀ ṣe ṣiṣẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó. Ilẹ̀ tí Àbú Ebẹ̀ ti rà for the past 10, 9, 10 years, 10 plots. Ẹni tó jẹ́ chief of staff Lagos State ó wá dé, Àbú Ebẹ̀ ní ó wá fence gbogbo ilẹ̀ yẹn round.
Ó sọ pé wọ́n ní Tinubu ló nílẹ̀, Tinubu ní káwọn fence ẹ̀, káwọn mú key ẹ̀ fún Ṣèyí Tinubu. Ẹ imagine which irú ìlú olórí burúkú nìyẹn? Who does that? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ìlú wo ni wọ́n ti ń ṣe? Bàbá mi Láyọ̀mí Kóìkì, ṣó lè ṣẹlẹ̀ ní London tẹ wáyé, kéèyàn kan ra ilẹ̀ for the past 9 years, kéèyàn wá wá after 9 years, lẹ́yìn tẹ̀lé ẹ ti fill gbogbo bẹ̀ yẹn, tó ti ná millions of money? Ìyá mi Ayọ̀míkùn Dáníjù, bàbá mi Àbú Ebẹ̀, àsìkò òyà ọ́ní never, that means pé kò lè ṣẹlẹ̀ ni wọ́n sọ yẹn. Àsìkò ti tó. Àbú Ebẹ̀, ẹ̀yin náà ẹ fi àwọn olóṣèlú lẹ̀, ẹ wá darapọ̀ máwa ọmọ Yorùbá. Àbá bàbá mi ẹ̀yin Àbú Ebẹ̀, ẹ pọ̀ létí gan, ẹ pọ̀ ju kí ẹnìkan máa wá ìlú èyí lọ. Àgbáwo ni yìí, àwọn ọmọ owó ń lọ náà, àgbáwo ni yìí. Àwọn ọmọ tó wà pẹ̀lú yín, tó yí yín ká, tẹ́yìn náà bá bá wọn sọ̀rọ̀, tẹ́ darapọ̀ mọ́ movement yìí, ẹ kí gbogbo wa jọ gba òmìnira lẹ́ẹ̀kan náà, kọ́yé fọwọ́ lágbá yín lójúmọ́. Òun ni Zazu ti jáde yẹn pé 100 million tóun kó fún bàbá wa Àkàbù Ebè, pé ṣé lára ẹ̀kọ́ sára lẹ̀ yẹn kọ́? Ẹ imagine, complete banana republic Nigeria, you see. Ẹ bàbá mi Láyọ̀mí Kóìkì, kéèyàn ralẹ̀, ilẹ̀ tó ní governor consent, according to Abu Ebe, wọ́n ní ilẹ̀ yẹn ní governor consent, gbogbo original document ó wà lọ́wọ́ àwọn. Àwọn ti ná millions of money láti fi fill ilẹ̀ nítorí ilẹ̀ omi ni. Wọ́n wá fill ẹ̀ tán, chief of staff Lagos State ó wá lọ kó àwọn èèyàn, ó ní conference ẹ̀ round kí wọ́n mú key ẹ̀kọ́ lọ mú fún Ṣèyí Tinubu. Ṣèyí Tinubu, ṣé ohun tí bàbá ṣe torí ẹ̀ jẹ president rèé? Ẹ ṣé ohun tó torí ẹ̀ jẹ president rèé? Ah, eléyìí burú jáì o. Tó bá tiẹ̀ jẹ́, tó bá jẹ́ pé chief of staff lóòótọ́ ni wọ́n fi orúkọ bàbá parọ́, ẹ̀yin tẹ́ jọmọ bàbá, ẹ gbọ́dọ̀ jáde kẹ́ wá debunk ẹ̀ pé ẹ wá ẹ kẹ́ mọ́ tún forúkọ bàbá mi parọ́ mọ́, kẹ́ dẹ̀ mú chief of staff yẹn, kẹ́ jù sẹ́wọ̀n. Ó fẹ́ fagídí gba property ní property. Mo tẹ̀ jẹ́rìí Àbú Ẹ̀bẹ̀ ẹ́, ikú ń bọ́ mọ́ ọ̀yàn mo fura. Àbú Ẹ̀bẹ̀ pọ̀ létí gan. Ó dùn mí gan pé irú Àbú Ẹ̀bẹ̀ ni wọ́n máa ń price tí wọ́n tó ń bá. Kí ló dé? Brother mi Àbú Ẹ̀bẹ̀, ẹ darapọ̀ mọ́ movement wa. Ẹ jẹ́ ká jọ arrange, ẹ jẹ́ ká jọ ṣe awareness. The politician ṣe olóṣèlú, inú mi dùn pé ẹ̀yin náà ẹ mọ àwọn olóṣèlú Nàìjíríà dáadáa. Nigerian politicians have nothing to offer you. Ẹ̀yin, mo máa ń follow yín lórí TikTok. Apart from that, èmi máa ń ó níbi tèmi àtàwọn èèyàn yà á jẹ́ ṣé wáyé nìyẹn ni. Mo máa ń gbọ́ bó ṣe máa ń kíra orúkọ yín náà. Kó wá jẹ́ ìní chief of staff kan máa mú ṣeré, ó mú yín ṣeré ní ilẹ̀ tẹ́lẹ̀ tí for the past 9 years, kí chief of staff kan wá dé, kó wá jẹ́lẹ̀ yẹn ló wọ̀ lójú. Ó jẹ́ kí ojú yẹn fọ́ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ló ṣe rí o. Irú ìjọba wo tiẹ̀ lélẹ̀ ìgbọ́n náà? Ìlú ìkan náà ni Fúlàní àti wọlé tá jíyàn gbé. Ìlú ìkan nìyàn ti máa ra property tó máa yá, tó máa ní president lónìí. Ìlú ìkan náà ni. Oh my goodness, irú ìlú wo lè gba ìtorí Ọlọ́run? Àbú Ẹ̀bẹ̀, ẹ bá wa arrange gbogbo àwọn boys yìí tẹ́ bá ní ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ bá wọn sọ̀rọ̀ peacefully kí gbogbo àjọ máa ṣe awareness Yorùbá nation. Yorùbá nation nìkan ló lè fi yín lọ́kàn balẹ̀. Àbú Ẹ̀bẹ̀, mi ò wá bú yín, èmi wá toast yín láti gbé yín wọ ní Yorùbá nation ni. Lóòótọ́, mo lè kéré sí level bí tẹ wà, ìyẹn wà, but inside S, inside S there is S. Eh? Inú scope ní scope wà. Bàbá, Yorùbá nation nìkan ló lè ṣe o. Only Yorùbá nation can save us. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Imagine Tó bá ń gba ilẹ̀ irú Àbú Ebẹ̀, àbú ẹgbẹ̀rin àbú sẹ́tà wọn, tó bá gbalẹ̀ àbú, ilẹ̀ ta ni wọ́n lè gbà? Ilẹ̀ ta ni wọ́n lè gbà? Is that the type of country we want to continue to run? Is that the country we want to continue to run? Ṣé rule ta fẹ́ máa rule ní? Ṣé rule ta fẹ́ máa gbénú ẹ̀ nìyẹn? Gbogbo ara mọ̀ pé business tí Àbú Ebẹ̀ ń ṣe, kọ́ra lé, kọ́ra lẹ̀, kọ́ tà fẹ́yàn, kọ́ báyọ̀ kọ́lé, kọ́ báyọ̀ sóríṣiríṣi. Tí àwọn people tó bá lọ síta, tó bá lọ hùwà bàjẹ́, the same government yìí náà ló máa, the same government yìí ló máa fìyà jẹ wọ́n. Wọn ò tún hùwà bàjẹ́, wọ́n tún ṣe business. Chief of staff tún ní káwọn èèyàn lọ ṣe fence round the 10 plots, sweat ẹni ẹlẹ́ni. Ṣé òun tẹ̀sẹ̀ torí ẹ̀ gba chief of staff nìyẹn? Ọ̀n jẹ́yàn gbélékòó up and down, ẹ̀rí kankan ṣe sí. Ó ní voice note kan tí ẹnìkan jù sí mi pé ṣé ẹ rẹ ṣẹgbẹ́dá ló pé àbíbí kan ṣá òkèjẹ́ play voice note yẹn kẹ́ gbọ́. Ó ní tí ọba wọ mọ́tò ní gbogbo bẹ̀ yẹn, kò sọ̀rọ̀ kẹ́ni ẹ ti lọ. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ Àbú Ebẹ̀ fún yín kó má dàbí pé ọ̀ ẹ̀ ń pọ̀rọ̀ lọ́rọ̀ ṣe ká mi lára báyìí. Ó ń dùn mí ní pé àbú ó tì o.
Good morning, everyone. My name is Abu Ebel. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pe ẹ̀yin ọmọ Nàìjíríà sí àkíyèsí kan. Mo ti ra ilẹ̀ yìí láti 9 years ago. Ilẹ̀ yìí wà ní Ọlọ́gọ̀lọ̀. Jẹ́jẹ́lóye, Task Force, Lagos State. Òun ló wá disturb mi lórí ilẹ̀ mi tó sọ pé mi kọ́ ni mo nílẹ̀, ilẹ̀ tí mo ní governor consent lórí ẹ̀. Mo tún pe Chief of Staff of Lagos State. Chief of Staff sọ wípé President wa Bọ́lá Ahmed ló ní ilẹ̀ tí mo fi ìlágùn mi rà. This land is 10 plot. Mo ti fill ẹ̀, ẹ wo bí mo ṣe ṣe gbogbo filling, èmi ni mo ṣe gbogbo filling yìí. Wọ́n wá stop mi níbẹ̀. Mo dẹ̀ ti ta ilẹ̀ yìí fún àwọn èèyàn. Àbí kò yé yín? Ẹ jọ̀ọ́ Nàìjíríà, ilẹ̀ tó ní governor consent. Táyọ̀ Àyìndé, chief of staff, ó ní kán wá ṣe fence ẹ̀, kán fún Ṣèyí Tinubu ní key, ipe Tinubu ló ní ilẹ̀, ilẹ̀ tó ní governor consent. Lagos State, ẹ jọ̀ọ́, mo ń pe àkíyèsí yín sí ọ̀rọ̀ yìí. Ẹ ti wo bí mo fill ẹ̀ dé. Mo ti ná billions of money sórí ilẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ ní original document tó cover ilẹ̀ yìí. Wọ́n ti ń ṣe fence. Ṣe ti rí wọn? Wọ́n ti ń ṣe fence. Èmi ni mo ṣe gbogbo filling yìí. Ẹ mọ̀ pé ilẹ̀ gbogbo island ó máa ń ní omi. Ẹ wò ó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí o. Lagos State, with original document, governor consent. Jẹ́jẹ́lóye àti chief of staff of Lagos State, àwọn ló fẹ́ fi ọwọ́ agbára gba ilẹ̀ yìí lọ́wọ́ mi o, tó ń parọ́ pé President wa Ahmed Bọ́lá Ahmed Tinubu, president wa kan ṣoṣo, tó ń parọ́ pé àwọn ló ní ilẹ̀ yìí, ilẹ̀ tó ní governor consent nínú. Ẹ̀yin Nàìjíríà, nǹkan tẹ́lẹ̀ omi fi ń commit suicide lélẹ́yìí o. Ilẹ̀ tí mo ti rà láti 9 years ago, ẹ wá wá sórí ẹ̀, ẹ̀ ń ṣe fence. Ẹni tó bá ti parí fence kan fún Ṣèyí Tinubu ní key, ilẹ̀ tó ní governor consent. Nàìjíríà, ẹ jọ̀ọ́ o, mo ní document mi tó pé o. Anybody, any other person tó bá ní document, kó mú document jáde. Ẹ wo bí mo ṣe fill ilẹ̀, ẹ wo billions tí mo ti ná sórí ilẹ̀ yìí. Jẹ́jẹ́lóye àti chief of staff Táyọ̀ Àyìndé, àwọn ló fẹ́ fi ọwọ́ ọlá gbá mi lójú o. Ṣẹ́ ti rí?
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ má tún jẹ́ kí wàhálà àwọn Àbú Ebẹ̀ tún bẹ̀rẹ̀. Ẹni kọ́ tó bá jẹ́ Àbú Ebẹ̀ ló nílẹ̀, ẹni kọ́ dálé ilẹ̀ Àbú Ebẹ̀ kí wọ́n dá padà, torí pé títa àwọn Fúlàní sì là ń pariwo. Títà àwọn Àbú Ebẹ̀ náà bá tún bẹ̀rẹ̀, ó máa kọjá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ẹ tó bá jẹ́ Àbú Ibẹ̀ ló nílẹ̀ lóòótọ́, ẹ bá wa dálẹ̀ wọn padà fún wọn o. Ẹ bá wa dálẹ̀ wọn padà fún wọn, a ò fẹ́ wàhálà. Kò kẹ́jẹ́ play audio yìí fún yín. Mo fẹ́ play audio kan fún wa kí a gbọ́. Ṣèyí Tinubu, Ṣèyí Tinubu, ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ bá bàbá sọ̀rọ̀. Kí ló dé, Ṣèyí Tinubu? À ń jèkú kó tán láwo, ẹ tún gbọ́wọ́ ẹ̀ sí. Ṣé ìjọba ta fẹ́ continue rèé? Kéèyàn ti ralẹ̀ 9 years ago. Ah, ẹ gbọ́ audio yìí. Chief of staff kò rí wọn rí kankan ṣiṣẹ́ sílẹ̀ yìí o.
Lagos State, June 3, Lagos Command, 2003.
Máa gbọ́ audio yìí. 2000 and
Please share this my voice note to all your friends and family. Anybody that enter motor from Egbeda to Igando, especially Danfo or Korope, be very, very watchful of the kind of people inside the vehicle before you enter.
Ẹ máa gbọ́ o.
My junior brother was a victim yesterday. It was by grace of God that we are able to rescue him around 11 p.m. yesterday night. By paying the sum of 250,000 naira, I paid it before they allow him, they freed him and drop him after last yesterday night. They drove them from Egbeda on their way, on his way going to Igando, Iba. They now divert. At the end of the day, they went and handed over it to their gang, and the vehicle dropped two of them. When the vehicle dropped two of them, the vehicle then turned immediately and started to look for another customer. That is the attitude of their life they are doing here to kidnap people. They started demanding the ransom of 5 million naira. On intervention, we started making a call. I have to use another private number to call because my number, if I call, the name who will appear. They may not answer because of the registration of the SIM card. I have to borrow another phone number to discuss with them, beg them. They say they now bring it to 500,000. I say that 500, I cannot able to produce 500,000 naira this time. I beg you until they finally reduce it to 250, that if I want him alive, I should pay 250 this time. If not, that should bye bye. I have to continue begging, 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 begging. But still, I am on it because I saved the life first. I am still on it, doing my normal work with them. Because the account I send money to is OPay account. And the phone number of the boy they kidnap, they give him the Android phone, while the small phone, the small phone is still with him.
Ṣé ń gbọ́?
With them, please. The small phone is still with them, the kidnapper. And the phone that they are using, calling the second person's family, then the family. That's why I had the boy to go to Iba police station this morning and make official entry and with his phone that they snatched from his hand after releasing him. Me, myself, I'm on my way going to that same Iba. I will be there any moment from now to make the thing official, in case they will be tracing the name who vote, who registered the phone. His phone was seized from him, and they are using the phone to call the other victim's family to pay the ransom. After we pay 250 in the night, they are able to release him, and they even tell us to give am 10,000 naira for transport. Well, we cannot able to see that one again. They push him down after they bring him out of the place, and after the last, they push him down from the vehicle before he find his way, go back to Egbeda where he is living. Please and please and please, I am begging every one of us, share this my voice note to your family and friends and your loved one. Any vehicle they are entering now, they should be watchful of those people inside the vehicle Before enter the vehicle. Or be say bye bye bye, Oshodi Oshodi, Iyana Ipaja Iyana Ipaja, Egbeda Egbeda Egbeda. If you want to enter the vehicle, look at the people that's inside the vehicle. They are one chance now are not one chance that they collect your belonging and leave you. They are one chance are turned to kidnapping. Please and please, I send this warning to all of us, including myself. Anywhere you want to enter motor or anybody you want to carry for your vehicle, be very, very careful who you can to carry. Both men and women, both men and women. When they kidnap them go yesterday, women is also in that their hideout. Women dey there their hideout. I've sent the number to some of my men who are doing tracking, who are monitoring everything. I sent the number to our guy. They are on it, working on it. If God be our side, they will track and arrest. But for now, everybody should be very, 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 very careful. I pray none of us or none of our family, none of our relation will be in this meeting again in the mighty name of Jesus Christ. Anywhere we are going, we are going successfully, and when we are coming back, we are coming back successfully. God Almighty continue to guide and protect everyone and his family and his place, his relation and his friends by the mighty God I serve. Almighty God I serve will never disappoint us and will never disgrace us. God will continue to guide and protect us in the mighty name of Jesus Christ. Be happy Sunday and have a blessed and
Àná alánà yìí ní kíní ìṣẹ̀lẹ̀. Àná alánà ní voice note yìí jáde, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé l'Ékòó. Èkó wá di ajínigbé city. Wọn ò mójútó yẹn. Ọmọ Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Ẹ tún wo fídíò yìí.
Ẹ ti rí, wọ́n ti ń ṣe fence. Wọ́n ní kán ṣe fence ẹ̀ round, kán fún Ṣèyí Tinubu ní kọ́kọ́rọ́ ilẹ̀ tí mo ní consent tí governor tán fún mi l'assessment láti sanwó láti 6 years ago. Ẹ sọ pé Tinubu ló ní ilẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe filling ilẹ̀ yìí, ẹ wo iye billions mo ti ná sí. Ẹ wá ní pé Tinubu ló nílẹ̀, wípé kí chief of staff kó jẹ́jẹ́ lóye kán wá ṣe fence ẹ̀ round. Gbogbo Nàìjíríà, ẹ rí o, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ́ ṣẹ́ ti rí, wọ́n fẹ́ dá orí ilẹ̀ mi, ẹ fẹ́ gbalẹ̀ mi. Ẹni pé Tinubu ló nílẹ̀, pé kí chief of staff sọ fún Jẹ́jẹ́ lóye kó lọ fence ẹ̀ round. Ẹ ti rí lọ́lọ́gọ́lọ̀ kó tó máa di fence ẹ̀ round, kán fún Ṣèyí Tinubu ní key. Ẹ wo, ẹ̀yin Nàìjíríà, béèyàn ṣe ń commit suicide lélẹ́yìí o.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí Abu Ebẹ̀ sọ láàrin yẹn? Abu Ebẹ̀ ni wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ẹni tí ó bá mọ Abu Ebẹ̀ ló máa sọ pé ó ṣẹnu o. Abu Ebẹ̀ ò ṣẹnu o. Ẹni tí ó bá mẹ tó ń jẹ́ Abu Ebẹ̀ ló máa rí irú fídíò báyìí ló máa dákẹ́. Ẹ̀yin ará Èkó, ẹ tètè máa pariwo sí governor yín létí àti sí president yín létí. Gbogbo wa la mọ ẹni tó ń jẹ́ Abu Ebẹ̀. We all tábà tiẹ̀ mọ̀ wọ́n face to face, à ń gbórúkọ wọn, ó rìn. Wọ́n ń jíyàn gbé l'Ékòó, kò síṣẹ́ l'Ékòó, ìyà ń jẹ àwọn èèyàn l'Ékòó, ebi ń pa àwọn èèyàn l'Ékòó, ebi ń pa àwọn èèyàn kú l'Ékòó. Ẹ rí kankan ṣe sí yẹn. Property oní property lè tún fẹ́. Oh my goodness, kí ló dé? Ẹ kí ló tẹ ìjọba ẹ̀kọ́ láìkí kẹba dá wàhálà lẹ̀? Funniest part ni pé tí Abu Ebẹ̀ àtàwọn èèyàn wọn bá bẹ̀rẹ̀ sí ní dá wàhálà lẹ́yìn sí, àwọn tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀ lọ́ máa forí ko. Ẹ́ àwọn tí wọ́n dìbò fún Tinubu, gbogbo wọn ni wọ́n ti ṣépè fún bàbá sí. Àwa dẹ̀ sọ fún wọn gbà yẹn, kò ṣe pàwọ́ kórìíra bàbá Tinubu, àwa tí àwa mọ̀ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ wo fídíò yìí very.
Àmọ́ ó bá pè ọ̀kan ló kún sí náà láì ní everybody àti post, wọ́n á ti máa pariwo continue to rest, ó dẹ̀ dá o, ó ṣe dáadáa. Nàìjíríà ń kú lọ báyìí.
Wọ́n ń gbé wa lọ sí hospital, wọ́n reject wa ní FMC. Wọ́n gbé wa lọ general hospital, wọ́n reject wa. Wọ́n gbé Nàìjíríà káàkiri gbogbo hospital sí, wọ́n reject Nàìjíríà sí. Gbogbo everybody sọ̀rọ̀ lórí ẹ̀ o. Sẹ́ẹ̀bí everybody sọ̀rọ̀ lọ́nà láì lórí ọ̀ Nàìjíríà o. Ó ń bàjẹ́ lọ báyìí sí, kò sẹ́ tó sọ̀rọ̀ o. À ń pọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ná ó lọ o. Ẹ̀rọ bíi ṣe Tinubu, Yorùbá lèmi o, Yorùbá la tẹ̀lé o, Yorùbá la tẹ̀ fún un. Èmi ò ní dáwọ̀ pé Tinubu is aware of all this. Kó wá ìbọn jí dàbà lójú wọn, wọ́n ń gbé fáìlì ọ̀fọ̀ bí kò sáì ní o. Ṣé Tinubu youth leader, ẹ jọ ẹ tèrè reply o. Dọ́là àti náírà, ikú ló pa àti ṣá. Ẹ wọ́n bí yóò lè pa ọ́ nígà, ó ti ń lọ fà á ṣìǹkàlábà. Ẹ wọ́n bí ìdí sàkàlà àyètè o. Túnde pẹ́ẹ́rì ìdáyọ̀lá ẹ̀rọ bí kìsùn máa dómi lọ, ẹ̀rọ fẹ́ wọn die. Ẹ̀rọ bí ìlú òfààrọ̀ kò pay wa. Ẹ̀rọ bí kò pay, anything can happen at any time. Ẹ̀ tí wọ́n solution sí, let's find solution to it. Mọ ọdún tí mo sọ kó tó di issue. Tó bá kí n pápí ni mọ̀t màá ní kó pa ẹ̀ láago 3 ọ̀sán alùpùpù má kà sí má kí mi.
Ṣẹ̀rí pé wàhálà ti ń bọ̀? Ṣẹ̀rí pé wàhálà ti ń bọ̀? Gbogbo àwọn ẹni tó sọ̀rọ̀ tán yìí, die hard fans bàbá Bọ́lá Ahmed Tinubu ni o. Ó ti di bóun náà ti ń tọwọ́ bọ̀ wọ́n lójú. Ọ̀rọ̀ àgbà bò ṣe lówùrọ̀, àṣẹ lálẹ́. Gbogbo àwọn nǹkan táwa ti rí, táwa pariwo fún yín tí ẹ ò gbọ́ leléyìí. Ṣé ká sọ pé ìfẹ́ àníjù ni, àbí ká sọ pé torí ìjẹkújẹ? Because I don't really know how to put it. Mo máa play video kan fún yín sí.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ọmọ Yorùbá, ó sọ sèmi lẹ́nu, ó buyọ̀ sí o.